Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Yoruba Ronu, it talks about Amotekun. Amotekun, there's politics going on behind it. Some individual don't want Amotekun to stay. And this individual who don't want Amotekun to stay have sold the Yorubas to the Fulanis. And these individuals are doing it only for their own selfish interests. I want to call on all the Yoruba kings. I want to call on all Omo Oodua Gangan, Omo Yoruba Gidi. Don't let anybody lie to you. Ganiu Adams, Iba Ganiu Adams is the only Yoruba that I know that has àwọn ọmọ ogun, that has soldiers, soldiers like 6 million soldiers that can take care of Amotekun. And we will know that it's not politicized. So if anybody come out and say they want to bring neighborhood watch to come and become a Amotekun, just know say na 419, don't be Amotekun, be that one. And we are calling on Lagos State Governor to quickly, quickly, quickly pass the Amotekun into law before it's too late. Southwest Governor Seyi Makinde, we thank you, we love you, Seyi Makinde. Ondo State Governor, King White, Ondo State Governor Akeredolu has passed it into law and endorsed and launched Amotekun. So don't let anybody politicize it. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú, wọ́n ti wà nínú igbó, wọ́n fẹ́ pa yín ni o. Eedris Abdulkareem ló ń sọ̀rọ̀.
I support education. We love you, campus. Yeah, I love education. I support education. We love you, campus. Yeah, I love education. Sure, lórí campus. I support education. Àwọn tó máa jẹ́ láti jọ kẹ́sì wá step ní òkèlèké Genevieve Nnaji, they love education. That's why they dey exploit education. Sáré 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 wá fìdí ẹ̀ jókòó kó ronú ẹ̀ dáadáa. Pàtẹ́wọ́ tó bá ti kàwé ẹ̀ dáadáa. Pàtẹ́wọ́ tó bá ti mọ̀wé ẹ̀ dáadáa. She love education, mo gbádùn education. Campus lọ́la lọ́lọ́lọ́ campus. Gender equality, get child education is promising. Killing the rocket, my VTech, killing the education is the way. We taught in the campus with good education. Body rẹ̀ lọ kàwé. Àwé, àwé, àwé. Let me see you do the track now. Pass your hands up. We gon' celebrate you right now. Olódò baby.
To the motherfucking woo. Shoot for the star, nigga, ain't finna move. Niggas be rats, nigga, bitch raccoons. Niggas be dumb, ain't get that shroom. Hop in the big body bands, go zoom. Listen, no nigga, my shit is too cool. I used to feel me, they call me a fool. Hit on my jeweler, then leave it a pool. RIP to the motherfucking woo. Shoot for the star, nigga, ain't finna move. Niggas be rats, nigga, bitch raccoons. Niggas be dumb, ain't get that shroom. Hop in the big body bands, go zoom. Listen, no nigga, my shit is too cool. I used to feel me, they call me a fool. Hit on my jeweler, then leave it a pool.
You're not fucking with boys smells. I don't know what you're doing with your life.
So the reason why I asked Dami to be here today is because I really wanted to tell Dami that he's got talent, and I don't want him to be shy about it, and I want him to see it as opportunity to speak for young ones like him. Do you know what it means? I mean, for Dami to speak for generation, for his generation. He's a very, very shy guy. But watch out for this guy in the next 2 months. You'll be like, whoa! Dami, thank you for coming and thank you for performing for us. We appreciate you and we love you. Mama, thank you so much. Thank you for your love for the family. We love you. We appreciate you so much. This is Dami's mom, Erelu Kafi, our chef. We love your food. We love everything that you represent. Thank you so much, ma. We love you so much, ma. Segun Olo, I love you so much, my brother, my blood.
Boom, boom, object, object.
You know what I mean? I love you so much. Hip TV, Ayo Animal Show. I love you so much.
Boom, boom, family, family.
You're here representing. Nigezie Kwame, you're here.
Every time.
Thank you so much. Baba Biodun Kupolui, Iyonda, Olumide Iyonda, you know, thank you.
Mighty.
ATS, you know, King White,
Mayor TV.
Mayor, I love you guys. I really appreciate you. Rugged Man, see me, where have you been? There, my baby, come over. See me, come, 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 come. How you doing, dear? Good to see you. My designer. Watch out for her. Simi, so good to see you, yeah? Simi is a talented young lady, and she's into fashion. Watch out for her product. Simi, thanks for coming. I appreciate you so much. Thank you so much. Wow. Who else am I not? Dende, mende, wait, mende, mende, dende, dende, mende, dende, dende, you too much. Thanks, bro. Thanks, bro. King White. Thanks. My neighbor, my brother. Love you so much, man. So Panda Beats, V-Tech, you know, my wife, Olori Abdul Kareem, you know, my son, Raheem, you know, King Barry White.
Original.
Yo, Papa, come here, bro. Papa, where you at? Where you at, Papa? Wait.
Future terrorist.
Yeah, that's it. Papa, what's up? You ready to do something for me? What do you want to do today? You want to swim? Are you serious? Okay, go put on your swimming trunk and jump in the water. Let's see. That's my Ibrahim. Papi. Yo, this song I'm about to play, it's Yoruba Ronu. This is for my mom. This is for Yorubas, man. You know, I love you guys, man. Without everything that I've learned from my mom, I wouldn't have been where I am today. The Yoruba culture is powerful. Yoruba culture is beautiful. Yoruba culture is truthful, even though we have a lot of betrayers too. You know what I'm saying? Tí Yorùbá ò bá ronú, betrayal yẹn ló máa fọ́n jẹ́ o. Ibi tí problem Yorùbá wà nìyẹn o, wọ́n máa ń jẹra wọn lẹ́sẹ̀ gan-an. Ibi tí ayé Yorùbá ti bàjẹ́ nìyẹn. Any other thing, Yoruba will raise your child, your son will become very educated and will be very, very, very respectful. You know what I mean? Please play me Yoruba Ronu.
Mr. Lecky on the beat.
Emeka.
Gbogbo ẹ̀yin ọmọ OPU, Yorùbá sings, ẹni sọ ilé nù, ó sọ àpò ìyá kọ. Idris Abdulkareem ló wà bíbá.
Àṣà Yorùbá dára púpọ̀. Ọ̀rọ̀ Yorùbá lágbára púpọ̀. Ìmúra Yorùbá lẹ́wà púpọ̀. Oúnjẹ Yorùbá
ládùn púpọ̀.
Demilade, I'm coming. Ibo ló ń gbà lọ Yorùbá yìí? Wow. Demilade. Oòduà ronú o.
Ẹ ṣera yín lọ́kàn. Àmọ̀tẹ́kùn ti dé, ẹ̀yin ẹni bí ẹ fẹ́rẹ́gẹ́, dalẹ̀ balẹ̀ kù, ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Gbogbo sábà ṣe léyìí, ìtàn ló máa dà lọ́la. Ẹ má ka ọ lẹ́rọ̀, ẹ̀rọ ti bàbá Awólọ́wọ̀, ẹ̀rọ ti bàbá Jásin, ẹ̀rọ ti Akíntọ́lá, ẹ̀rọ ti Abàmì Ẹ̀dá Fẹlá Aníkúlápó Kútì, ẹ̀rọ ti bàbá Fáṣọrántì tí wọ́n fọmọ ẹ̀ lóńdó, ẹ̀rọ ti Abraham Adesanya pẹ̀lú Bẹ́ẹ̀kan Kútì, ẹ̀rọ ti ọ̀mọ̀wé Professor Wọlé Ṣóyínká, ọmọ Oòduà
má ṣe dalẹ̀ Oòduà.
Ó pẹ́ bóyá níṣẹ́ lẹ́sán máa ké,
Kẹlẹ́ rántí kò sáṣegbé àṣepamọ́ ló wà.
Ẹ jẹ́ ká jọ ṣe.
Ìdàgbàsókè Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ ká jọ ṣe. Bẹ́ẹ̀ nìkan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú.
Àṣà Yorùbá dára púpọ̀, a máa fi ṣàkọọ́lẹ̀ o.
Ọ̀rọ̀ Yorùbá lágbára púpọ̀.
A máa fi kọ́kọ́ ni o.
Ìmúra Yorùbá lẹ́wà púpọ̀.
Méjì Nàìjíríà ni o.
Oúnjẹ Yorùbá ládùn púpọ̀.
Ṣara lórí.
Ronú o.
Ẹ ṣera yín lọ́kàn. Ìbà Ganiu Abiodun Ige Adams, ọba jagunjagun fún gbogbo ọmọ Oòduà. Èjì kòkò ní adé tí jagunjagun máa ń dé. 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Adúpẹ́ lọ́wọ́ bá Ògúnwùsì Ọ̀jájá the second. Pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé. Gbogbo South West governors ẹ dìde ẹ ṣara gírí. Ká má finá sórí òrèrè sùn, ká ṣera wa lọ́kan. Ẹni tọ́lọ́run ti yàn kó máa ṣe farawé. Àwọn tó ń bínú orí kọ́ lọ sọ wá péjẹ mọ́wọ́.
Lọ pè wá kéjẹ mọ́wọ́.
Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká gbé ààrẹ lárugẹ. Ìbà Ganiu Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ jẹ́ ká jọ ṣe.
Ìdàgbàsókè Àmọ̀tẹ́kùn, ẹ jẹ́ ká jọ ṣe. Bẹ́ẹ̀ni kan ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú.
Àṣà Yorùbá dára púpọ̀, a máa fi ṣàkọọ́lẹ̀ o.
Ẹ Demilade, what's up man?
Orin Yorùbá a máa fi kọ́kọ́ ni o.
You playing basketball now? Ìmúra Yorùbá,
Lẹ́wà púpọ̀, èdè Nàìjíríà ni o.
oúnjẹ Yorùbá ládùn púpọ̀.
Ó ṣara lóore,
Yorùbá ronú o,
ẹ ṣera yín lọ́kàn.
Oòduà ronú o.
Ẹ ṣera yín lọ́kàn.
Yorùbá ronú o,
Ẹ ṣera yín lọ́kàn.
Oòduà ronú o.
Ẹ ṣera yín lọ́kàn. Ọwọ́ mi méjèèjì tí mo mú wá sáyé o.
Yeah. Owó ńláńlá lèmi yóò fi ga. Mọ́tò tó dára lèmi yóò fi wá. Èmi ò ní fọwọ́ mi gbọ́mọ sí o. Àmì o, àmì o. Ìwọ ò ní fọwọ́ wa gbọ́mọ sí o.
Àmì o, àmì o.
Ìwọ ò ní fọwọ́ rẹ gbọ́mọ sí o. Àmì o, àmì o.
This song is dedicated to the evergreen memory of Lieutenant Colonel Francis Adekunle Fajuyi, the Oduduwa born hero, a soldier among soldiers. Continue to rest in perfect peace, my hero.
Thank you guys. I really appreciate you all. Thank you so much, y'all. I know after this listening party, you can just chill, have some drinks, and if you want to interview me one-on-one, we can do that, yeah? Bami, you got any other thing to say? Please.
Most people would like to do one-on-one. So instead of taking the mic and asking what a question, I'll prefer you guys do a one-on-one interview. But if you know, so let's run it up.
One-on-one is better, yeah. Yeah.
If you want to do one-on-one, just come to Idris and just take it.
So officially.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.